Ògo ni fún orúkọ Olúwa Ọlọ́run Elédùmarè. Ìbà fún ọba àjíkí, ọba àjígẹ̀, ọba àjísà bí ògùn, ọba tó dá ewé àtegbò ṣùgbọ́n tó jẹ́ ju ewé àtegbò lọ. Ọlọ́run àwọn ẹni mímọ́, ògo ni fún orúkọ rẹ̀. Ọmọ Yorùbá súnmọ́ bí wọ́n ní tí iná ò bá tán lórí, ẹ̀jẹ̀ kì í tán léèkàn. Ẹ̀rí topic tí mo lò yẹn, ó ní àìfẹ̀sọ̀kébòsí òun la ìfẹ̀sọ̀jó ìbòsí. Ọmọ Yorùbá, ìgbà ọ̀tún fẹ́rẹ̀ dé. Ìwọ tí ò bá ń ṣe pé president ló fẹ́ máa bú, governor ló fẹ́ máa bú, olóṣèlú ló fẹ́ máa bú, ìwọ ni mò ń pè o. Ìwọ tó mọ̀ yìí pé ìgbà ọ̀tún fún ilẹ̀ Yorùbá nìkan ló bá ẹ, ìwọ ni mò ń pè. Ilé téèyàn bá ti kọ́ tí ò bá ti ṣe ìpìlẹ̀ tó múnádóko lórí ẹ̀, kò sígbà tí ò ní wó. Ṣùgbọ́n tó wá ń ṣe mí kàyéfì ni pé àwọn ọmọ Yorùbá kan ṣàkíyèsí pé ah, ilé wó, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n tún sì ń tanra wọn jẹ. Ara ìdí tí mo fi máa ń sọ̀rọ̀ mi lówe lówe, òun náà lẹ́rí tó ń ṣẹlẹ̀ yìí. Àwọn tó jẹ́ olóye nìkan lọ̀rọ̀ tèmi máa yé. Ni mo ṣe nà án gbọ́rọ̀ lálẹ́ yìí tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ wípé tó bá jẹ́ pé máa bọ́ bá jà, máa bá jòyè jà, máa bólóṣèlú jà, òun sì ni wọ́n ń bá káàkiri, má ṣòpò ìyà lọ́dọ̀ mi. Ẹ ṣé jàre, ẹnjìníà, kí ni mò ń wò yìí? Ẹnjìníà Yusuf, ẹ ṣé fún star yẹn. Ṣùgbọ́n wọ́n tó fẹ́ move forward, ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, gbogbo wa ti rí pé ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ ná. Àfẹni tó bá fẹ́ máa tanra ẹ̀ jẹ ló kù. Ìṣẹ̀lẹ̀ ti ṣẹ̀ lórí ìrìn àjò, ìṣẹ̀lẹ̀ ti ṣẹ̀, ṣùgbọ́n ká dúpẹ́. By now ó yẹ kí gbogbo ọmọ Yorùbá máa dúpẹ́ ni. By now ó yẹ kí gbogbo Kìrìsìtẹ́nì ilẹ̀ Yorùbá máa dúpẹ́ ni. By now ó yẹ kí gbogbo mùsùlùmí òdodo tí í ṣe mùsùlùmí alákatakítí o, oníjàgídíjàgan, àwọn mùsùlùmí tó fẹ́ àlàáfíà tí ò tanra wọn jẹ, ó yẹ kó máa dúpẹ́ ni. Tó bá mọ oore Ọlọ́run lórí pé kí ni, lórí pé ilẹ̀ Yorùbá kò laná, lórí pé bó tiẹ̀ jẹ́ pé àwọn kan ṣì ń gbógun pé bàbá yẹn ò lè láàsì ńbẹ̀, kò ní dúró, àwọn máa ṣe nídìí, àwọn ò ní gbà, tí bàbá yẹn náà dẹ̀ ti ready fún gbogbo yín. Ṣùgbọ́n lórí pókàn tí ẹ̀ wọlé, ìsinmi ńlá ni o. Àwa mọ nǹkan tá a rí. Ọ̀pọ̀lọpọ̀ ni ò bá sá kíjokíjo ká ní kò bọ́ sí ọwọ́ Yorùbá. Mo mọ ohun tí mò ń sọ. So ó gba wájú, ó gbẹ̀yìn, ó gbẹ̀yìn kùlé, ó gbà àárín, ó ṣàwọbẹ̀. Gbogbo yín dẹ̀ rí nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ àwọn tó kàn ní ẹ̀ka jó ní ṣẹ́rí àwọn èèyàn tẹ́lẹ̀ wọn ò bó fẹ̀yìn sọ́wọ́ ọ̀tún, kó fẹ̀yìn sọ́wọ́ òsì, kó fẹ̀yìn rìn lórí òkun látẹ̀dẹ́ délùú Ìsẹ́yìn, kó fẹ̀yìn rìn padà, kó má jábọ́, kẹ́yìn ọwọ́ ọ̀tún má bọ́ fọ́, kẹ́yìn ọwọ́ òsì má jábọ́. Àwọn tí ò ní yìn ẹ́, wọn ò ní yìn ẹ́. Ó ń lọ́rọ̀ Yorùbá. Ìwọ ni wàá make sure pé you concentrate. It's just a pity pé ọ̀pọ̀ la fi iṣẹ́ rán, ṣùgbọ́n wọn ò wo ibi tó ń lọ lórí ọ̀rọ̀ struggle yìí. Àwọn kan dẹ̀ rí, wọ́n fi ìwà wọra, wọ́n fi wọnú ẹ̀. Then wọ́n ní ìgbéraga máa ṣáájú ìparun. Ìgbéraga àwọn kan tí mi ò lè dárúkọ tẹ́yìn kan mọ̀ pé èmi ni mo fẹ́ ṣe, mo lè ṣe, mo lè ṣe, mo lè ṣe, òun ló jẹ́ ká sàsí mú wọn tí nǹkan tó gbé dání fi bàjẹ́. Ẹjá sòótọ́ fúnra wa. Àmọ́ àwọn tó dàrú, ṣùgbọ́n bẹ́ẹ̀ kọ́ lèmi ń lọ. Ẹni tó bá fẹ́ kó tò kò tún ní dàrú, àwa fẹ́ kó tò ní. Wọn ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìgbà yìí kọ́ làwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbé struggle. Ìgbà yìí kọ́ wọ́n ti ń gbé bọ̀. Lálẹ́ yìí ẹ máa gbóhùn governor Lagos State Àgbẹ̀kọ̀yà. Mò ń bá governor Ogun State sọ̀rọ̀ láìpẹ́ yìí. Governor Ogun State ní àwọn wà lórí rédíò program kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Àwọn wá ń sọ̀rọ̀ pé ó yà wọ́n lẹ́nu wípé caller kan pè wọlé, pé ó ń sọ pé ṣàgbẹ́kọ̀yà ṣì wà ṣá. Wọ́n ló yà wọ́n lẹ́nu. Wọ́n láwọn wá rẹ́rìn pé à Àgbẹ̀kọ̀yà ṣì wà ó bíi ti gbani.
Àwọn tó kọ ìyà fúnlẹ̀ Yorùbá, wọ́n sì wà, ṣùgbọ́n gbà tẹ́ ò wá wọn, tẹ́ ò fi tiwọn ṣe, tẹ́ ò fi tiwọn pè, tẹ́lẹ́nu wọn rùn, tẹ́ ní kọ́ bára sọ̀hún, làwọn náà fi dákẹ́. Ṣùgbọ́n lọ́lá àwọn kan àtàwa kan tá ò jẹ́ ó sùn, àwọn ọmọ kéékèèké kan tá kì í jẹ́ kí bàbá àtìyá sùn, tá a bá fẹ́ nǹkan a ò jẹ́ ó sùn, wọ́n ti dìde. Gbogbo ọ̀nà tá a bá máa fìjọ fọwọ́sowọ́pọ̀ ló wá kù báyìí. Kì í dẹ̀ ṣe ọ̀rọ̀ arúgbó nìkan. Wọ́n ti àwọn arúgbó ló wà ń bẹ̀, àwọn awo ló wà ń bẹ̀, àwọn ògbóni ló wà ń bẹ̀. Ṣé ògbóni ló wà nú Àgbẹ̀kọ̀yà? Ṣé awo ló wà ń bẹ̀? Ṣé ọmọdé ò lè ṣe? Ṣé ọ̀dọ́ ò lè ṣe? Ṣé Kìrìsìtẹ́nì ò lè ṣe? Ṣé mùsùlùmí ò lè ṣe? Ẹ fẹ́ gbọ́ lálẹ́, ẹ dẹ̀ máa gbọ́. Màá play voice governor fún wa lálẹ́ yìí torí Àgbẹ̀kọ̀yà wà lẹ́kọ̀ọ́. So màá fẹ́ play voice governor Lagos State, Àgbẹ̀kọ̀yà. So ẹ̀yin tẹ́ ẹ ní pé kò sí lẹ́kọ̀ọ́, ẹgbẹ́ inú igbó ni, inú igbó ló ti ń ṣe. Kì í ṣe inú igbó ló ti ń ṣàgbẹ́kọ̀yà mọ́ o. Gbogbo ibi tọ́mọ Yorùbá wà pátápátá ni Àgbẹ̀kọ̀yà dé ní sáà tá a wà yìí. Màá dẹ̀ fẹ́ kí a mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sọ́wọ́ òsì níbi tọ́rọ̀ dé báyìí. Níbi tọ́rọ̀ dé báyìí, màá fẹ́ ẹ má bínú, ẹ lè má lè rojú mi láìpẹ́ yìí. So ìwọ tó o bá fẹ́ tan rẹ jẹ mọ́, ìwọ ni kò tẹ̀lé mi báyìí o. Àwọn tó bá fẹ́ máa tanra wọn jẹ, ẹ kinní kan, igbá kan, àwo kan, èmi ò lè parọ́ fún yín. Lọ́wọ́ tí nǹkan wà báyìí, kò sẹ́ni tó lè kojú government, because number one, Yorùbá ló wà ń bẹ̀. Yorùbá tó dẹ̀ wà ń bẹ̀ kò kí ń ṣe beginner. Yorùbá tó wà ń bẹ̀, experience man ni. And lọ́wọ́lọ́wọ́ báyìí, movement Yorùbá nation or Yorùbá struggle, ó mọ̀ ń pa ẹ̀, because àwọn eléyìí ti pẹ́ lórí struggle Yorùbá. Lóòótọ́, wọ́n lè má pè ní Yorùbá nation, olórúkọ tí wọ́n pè é. So kò síbi tẹ́ fẹ́ gbà dá. Àdúrà ní káṣá máa gbà yí pé bí àṣà sister kan, ó dà pé kinní kan court, mi ò mọ̀ bóyá Yorùbá court àbí kinní kan court, àti yẹn máa wọṣọ lọ́ọ̀yà báyìí, ó ń sọ̀rọ̀, àwọn kan ń bú wọn, wáyé tẹ́ ń bú sister yẹn. Ó ládùúrà tó yẹ kí everybody máa gbà ń sìn ni pé kí bọ́lá ń ṣe máa bá wa ṣọ́ bàbá Májàsọ́lá tó máa padà wálé. Ẹni tó bá like ẹ̀ ń sìn, kò ń ṣe kó kàn máa fẹnu já wáyà, máa bú ọba, máa bújòyè, máa sọ̀rọ̀ sónílé, máa sọ̀rọ̀ sálejò. Ìyẹn kọ́ ló kàn o. The only thing tó wọ́n pọ̀ like bàbá yẹn sì ni pé báwo ló yẹ fẹ́ wọlé padà. Kì í ṣe pé kó wà lẹ́yìn odi, kí wọ́n máa ṣe business, kí wọ́n máa make owó ń bí. Ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́, ẹni kó sọ̀bẹ nù. Ìyẹn kọ́ ló kàn. Orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́. Bí àwọn tó jẹ́ pé wọ́n lose lórí movement yẹn bó ṣe máa recover, then àwọn kan tó sọnù, bí ẹ ṣe máa fàdúrà ran àwọn ìdílé wọn lọ́wọ́, kọ́lọ̀ ń tù wọ́n nínú. Ìyẹn ní issue báyìí sìn. Kì í ṣe ká tó ọgbọ́n àti bára wa jà àti dàlúrú òun làwọn ẹlòmíì ṣe ń wá, and àwọn ò ní gbà wọ́n láàyè, Ọlọ́run rẹ̀ ní fún wọn ṣe. Kí ni way forward? Kò sí way forward kankan ju pé Yorùbá máa wà lókè yẹn. Yorùbá máa wà lókè yẹn, ó ti yé yín. Yorùbá máa wà lókè yẹn for the next 8 years. Yorùbá yẹn wá lè ṣe tán, kó fẹ́ ṣe tán, kó sọ pé ó yá ní Yorùbá country o, or before that. Ṣùgbọ́n ṣá, alágbára kan máa wà ń bẹ̀ fáwọn ọmọ Yorùbá. Èmi dẹ̀ believe pé òun náà ló ti débẹ̀ nìyẹn. Wọ́n tó bá sọ̀rọ̀ yamayama, tó bá ṣẹnu yánmọ́yánmọ́, tó bá gbé e, ìwọ ló mọ̀. Ìjà kan ló kàn wá kù, ọ̀rọ̀ asọ̀kọ́ ló kàn wá kù báyìí. Ohun tó kàn wá kù nílẹ̀ Yorùbá ń sìn ó ní pé kí ni, what is the way forward? And ara way forward ni wípé àwọn wo ló ń ṣe struggle Yorùbá bọ̀ nígbà kan rí, níbo ló bá dé, how genuine it is, experience wo ló ní, ṣé ó sì rí bíi ti gbà yẹn? I think that is the next thing now. Ìdí nìyẹn tí mo fi ẹ wọ̀n pé bí àgbẹ̀, bí ọdẹ, nǹkan kan náà ni mò ń sáré ẹ̀ kiri tẹ́lẹ̀. Ṣùgbọ́n nísìn, àdúpẹ́ pé Ọlọ́run wá jẹ́ ká jájú ọ̀nà pẹ̀lú àwọn Àgbẹ̀kọ̀yà, and I'm learning every day lọ́dọ̀ wọn. Ẹ jẹ́ kí n wò bóyá màá lè rí nǹkan tí n fẹ́ ká learn one or two things, because èmi ò lè support ká máa bára wa jà, ká máa búra wa láéláé, but ẹni tó bá ti ṣe yánmayànmá, ẹ jẹ́ ká tú àṣírí ẹ̀. Ìyá, ẹ ti ṣe mistake, nǹkan tẹ́ gbé dání báyìí báyìí ni bàbá, ibi tó báyìí ló kù yín kù sí. Kò sẹ́ṣẹ̀ ń bẹ̀, kò sí ẹ̀ṣẹ̀ ń bẹ̀. Ẹ ò lè dágbà fọlọ́run, ẹ sì fọ̀rọ̀ ó ṣe é tiẹ̀ sí, kò ṣe é tiẹ̀ sílẹ̀, kí Yorùbá ṣàṣì díbẹ̀ yẹn paná, kó má bọ́ sọ́wọ́ Fúlàní, kó má dẹ̀ bọ́ sọ́wọ́ àwọn àjèjì èèyàn. Ìyẹn ni ẹ já sọ̀rọ̀ straight. Àwa Yorùbá, time tá a máa mọ́ra wa rèé o. But tí mẹ́kọ́ ni mò ń bọ̀rọ̀ lọ. Security Yorùbá ní priority. The next thing sìn, security àwọn tó wà nílé, Kọ́kàn wọn balẹ̀, kọ́ làlàáfíà. Àwọn àgbẹ̀ tó wà lóko, kọ́ yé lọ jí wọn gbé, kọ́ yé gé wọn lórí, gé wọn lọ́wọ́, fẹ́ràn jẹ oko wọn. Ìyẹn ni next thing sìn. Ẹ yé tanra yín jẹ. Ẹlòmíì ó ti po nǹkan fún, kò mọ̀ nǹkan tó ń ṣe mọ́. Security ilẹ̀ Yorùbá òun ni the next thing sìn. Ẹ gbàgbé ó ṣe 8 years, kò ṣe 8 years, iye ọdún tó bá wùn kó jẹ́, kí Yorùbá ṣàmá ti ráre mọ́. Ìyẹn làwa wà after, ìyẹn làwa after o, ìyẹn làwa after. Ẹ má jà tanra wa jẹ. Ọlọ́run mọ bó ṣe fẹ́ ṣe. Òkè ta lẹ ní tẹ fẹ́ kó lọ front nsìn? Ta lẹ ní tẹ fẹ́ kó lọ front lórí ọ̀rọ̀ struggle Yorùbá? Ẹ̀yin náà ẹ sọ. Àbáwọn ẹni ẹlẹ́ni tó yẹ pé wọ́n ti tì sí wàhálà, bọ́lọ̀ ń ṣe máa yọ wọ́n. Ẹni tó bá máa já, ó máa já. Ẹni tó bá máa gbọ́n máa gbọ́n. Ẹni tí ò dẹ̀ ní gbọ́n kò ní gbọ́n. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí governor Àgbẹ̀kọ̀yà sọ, torí pé gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, àdúrà, wọ́n fẹ́ fi àdúrà àti ọgbọ́n Ọlọ́run, bí mo ṣe lè sọ nìyẹn, àdúrà àti ọgbọ́n Ọlọ́run wọ́n fẹ́ fi béèrè fún ààbò. Ìgbésẹ̀ yẹn dẹ̀ máa bẹ̀rẹ̀ láìpẹ́. So gbogbo ọkàn lè sùn ká kọ́ríkọ bìkan náà, gbogbo ọkàn lè lanúlẹ̀ ká máa wò. Ẹ jẹ́ ń gbọ́ nǹkan tí bàbá yìí sọ náà. Orúkọ Olúwa, ìbà fún àwọn bàbá, ìbà fún àwọn yèyé, àwọn yèyé tó mú kí ilé ayé rẹ ọmọ lọ́rùn. Láì fàsìkò ṣòfò, mo wà níbí lónìí lẹ́ẹ̀kan sí pẹ̀lú àwọn ẹ̀dá kan tọ́lọ́run rán wá sórí ilẹ̀ nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n èmi kọ́ ni màá fẹ́ introduce wọn, màá fẹ́ kọ́ introduce ara wọn fún wa. Lẹ́ẹ̀kan sí, ǹjẹ́ àwọn èèyàn nílé, ǹjẹ́ wọ́n lè mọ orúkọ yín àti pé ẹgbẹ́ tẹ́ dúró fún?
Orúkọ tèmi ni Comrade Adéẹ̀kọ́ Adédèjì Adékúnlé. Mo jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà Peace and Unity of Nigeria. Mo jẹ́ Ogun State Defence nínú ẹgbẹ́ yìí.
Ẹ jẹ́ Ogun State Defence fún Àgbẹ̀kọ̀yà.
Bẹ́ẹ̀ni.
Ó túmọ̀ sí pé ẹ̀rù tí ẹ̀ bá yín láti dárúkọ location yín, báwọn kan ṣe máa pera wọn ní jagunjagun, tó dẹ̀ jẹ́ pé wọ́n á ní má jẹ́ ká mọ ibi tá a wà. Nígbà tí wọ́n pé jagunjagun ní pé ẹ má jẹ́ kó mọ ibi tẹ́ ẹ wà, báwo la yẹ fẹ́ mọ̀ pé jagunjagun ní? Yàtọ̀ sí yẹn, ǹjẹ́ òótọ́ ni pé Àgbẹ̀kọ̀yà ṣì wà?
Bàbá, Àgbẹ̀kọ̀yà wà. Gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀, Àgbẹ̀kọ̀yà wà. Agbára tí àwọn bàbá wa ìgbélẹ̀ fún wa, òun náà la yẹn ń lò títí dìsìn tí ó tẹ̀ tí yí padà.
Mo gbọ́ pé lẹ́ni pé ẹ̀yin nìkan nìkan kọ́ lẹ wà níbí, pé àwọn bàbá wa governor Lagos State, pé wọ́n wà níbí pẹ̀lú wa.
Bẹ́ẹ̀ ni, èmi nìkan kọ́ ni mo wà níbí. Àwọn bàbá wa governor Lagos State, wọ́n wà níbí báyìí pẹ̀lú wa báyìí báyìí.
That That means a lè lórí ọ̀fẹ́ láti jẹ́ kó sọ̀rọ̀ ní.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni sà.
Láì fàsìkò ṣòfò, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Ah, bàbá, ọ̀dọ̀ yín náà la dé báyìí o. Àwọn ọmọ Yorùbá, ó wù wọ́n jákèjádò àgbáyé láti mọ̀ yín àti láti mọ irú ẹ̀dá tẹ́ ẹ jẹ́.
Well, èmi ní orúkọ mi ní Kudus Babatunde Olúrọ̀mádé Bákàrè, tí mo jẹ́ Lagos State Coordinator tí nínú ẹgbẹ́ tí a mọ̀ sí Command, Lagos State Commandant, so tí a ń pè ní olórí gbogbo Àgbẹ̀kọ̀yà.
Orúkọ ńlá lẹ dá yẹn o, ẹni sùúrù.
Ní ìlú Èkó.
Ó túmọ̀ sí pé Àgbẹ̀kọ̀yà ó ti dẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni.
Ah, ọ̀rọ̀ ló délẹ̀ yìí o. Gbogbo ọmọ Yorùbá, ohun tí bàbá yìí ń sọ fún wa ni wípé ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà, ẹgbẹ́ àwọn bàbá wa ìgbà ìwáṣẹ̀, wọ́n ní ó ti wà tipẹ́, ó dẹ̀ tún sì wà dé ìsinsìnyí. Láì fàsìkò ṣòfò, governor Lagos State Àgbẹ̀kọ̀yà lè ń bá sọ̀rọ̀ yìí. Bàbá, ǹjẹ́ òótọ́ ni wípé Àgbẹ̀kọ̀yà kò dìgbà tí wọ́n bá ríbọn kó tó jagun, àti wípé kí ni ẹ lè sọ nípa iṣẹ́ wọn nílẹ̀ Yorùbá?
Ẹ ṣeun, olótù. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé Àgbẹ̀kọ̀yà tí a gbé sílẹ̀ nílùú Nàìjíríà, gbogbo wa la ti mọ̀ pé láti ìgbà ìjíǹde ni Àgbẹ̀kọ̀yà ti wà. And tí a bá wo gbogbo ẹ̀ lọ, gbogbo ẹ̀ bọ̀, Àgbẹ̀kọ̀yà ò fẹ́yàn jẹ. Lórí ìyànjẹ náà ni a fi dá Àgbẹ̀kọ̀yà parapọ̀ sílẹ̀ nígbà tí ìjọba sọ yí pé kí wọ́n tí owó orí lórí àwọn àgbẹ̀ ti pọ̀ jù. Àwọn bàbá wa Awólọ́wọ̀, kọ́ ló ń fọ̀run kẹ́ wọ́n gbà náà.
Ẹ jọ bẹ ṣe ń wọlé, Ẹ máa bá wa share, ẹ jọ̀ọ́.
So ní ọwọ́ àti Àgbẹ̀kọ̀yà parapọ̀ ńgbà náà yìí pé kí àwọn Àgbẹ̀kọ̀yà pé àwọn ò lè san owó orí yẹn, n tó fa ogun láàrin ìjọba àti Àgbẹ̀kọ̀yà nìyẹn. Mo dẹ̀ nígbàgbọ́ pé nígbà tó parapọ̀ nígbà náà lórí òótọ́ pé kíyà má bàa jẹ àwọn ọmọ Yorùbá.
Love, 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 like, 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 please.
Owó orí àwọn àgbẹ̀, nǹkan oko àwọn gbogbo nǹkan tá ẹ̀sẹ̀ experience lẹ́ni lẹ́ni tí ó jẹ́ pé ata mẹ́rin ẹ́ ₦200 tí ò ṣẹlẹ̀ ńgbà yí àwọn kò wá nígbà yí àwọn àgbọn àgbẹ̀ àkọ́kọ́, irú ẹ̀ ò wáyé.
Thank you for the like.
Pé nǹkan kan ń ṣẹlẹ̀ ń lù báyìí.
Please, love, love, like.
Ṣàánú wa, torí àwọn ò ní da ìlú rú, àwa máa ń tún ìlú ṣe ni, gẹ́gẹ́ bí orúkọ wa, Àgbẹ̀kọ̀yà Peace Movement of Nigeria, which is the subsidiary Àgbẹ̀kọ̀yà Peace and Unity Movement lórúkọ tá a fi ṣe registration, but we are Àgbẹ̀kọ̀yà Peace Movement of Nigeria.
Ó túmọ̀ sí pé ẹ̀yin ò wà láti bá ìjọba jà àbí láti dà lóru àbí láti bọ́ bá bájò ìjà.
Àwa ò wà.
Ètò ààbò àtàláfíà.
Ètò ààbò àti àlàáfíà, bí ìrọ̀rùn ṣe máa dé bá Yorùbá.
bí ìrọ̀rùn ṣe máa dé fara Àwa gbọ́ pé nǹkan kan wà tẹ́ fẹ́ ṣe láìpẹ́ láì jìnnà yìí o.
Ẹ ó dàn sá.
Ok sir.
Now, lórí nǹkan tí mò ń sọ lọ tẹ́lẹ̀ ni wípé now, nígbà náà lọ́hùn tí ìjọba àti àwọn àtàwọn àgbẹ̀ ò gbà, so ìjọba ńlá ti gbé àwọn ológun dìde, ṣùgbọ́n Àgbẹ̀kọ̀yà ṣẹ́gun gbà náà.
Ìjọba gbé ológun dìde.
Bẹ́ẹ̀ni.
Against Àgbẹ̀kọ̀yà.
Against Àgbẹ̀kọ̀yà.
Ó túmọ̀ sí wípé Àgbẹ̀kọ̀yà àti ìjọba ti jọ.
Àgbẹ̀kọ̀yà borí ìjọba o. Ìyẹn la máa fi ń kọ orin pé Àgbẹ̀kọ̀yà yìí ti gbogbo wa ni, kó máa gbọ́dọ̀ bàjẹ́ ọ̀dọ̀wọ́ wa, torí kò sẹ́gbẹ̀ mìíràn tí a lè ṣe tó lè dàbí Àgbẹ̀kọ̀yà yìí.
Ẹ níbi tí bàbá yìí sọ̀rọ̀ dé yìí, kì í ṣe pé Àgbẹ̀kọ̀yà ń bàjọba jà o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa tẹ love and like. Wọ́n ti fẹ́ flag wa. Ẹ bá wa tẹ love and like. Wọ́n ti dé, wọ́n ti bẹ̀rẹ̀, àwọn oníṣẹ́ ibi ti bẹ̀rẹ̀. Kì í ṣe pé Àgbẹ̀kọ̀yà ń bàjọba jà o. Ìjọba ò tí ì di ti Yorùbá ń gbà yẹn, Yorùbá ò tí ì bọ́ síbẹ̀ ń gbà yẹn. So àwọn tó wà ń bẹ̀, wọ́n ń lo influence yẹn láti fi ní Yorùbá lára pẹ̀lú àwọn colonial master. Òun ló fà á tí àwọn Àgbẹ̀kọ̀yà fi bínú gbà yẹn, tí wọ́n fi jà ń gbà yẹn. Kì í ṣe pé Àgbẹ̀kọ̀yà ó ń ṣe lòdì síjọba o. So ẹ má jẹ́ kí a ṣe ọ̀rọ̀ governor yẹn gbọ́. So wọn kì í ṣe oníjàgídíjàgan, wọn kì í dẹ̀ ṣe ẹni tí ó ń bá ọba jà tàbí bá ìjòyè jà. Wọ́n ti ń fẹ́ flag kínní yẹn. Ọ̀rọ̀ tí bàbá yẹn dẹ̀ ń sọ, ó dẹ̀ wà very interesting. Ẹ jẹ́ kí n wò bóyá mo lè rí ọgbọ́n kékeré kan dá kó tó di pé wọ́n continue. Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní ìṣẹ́jú 1 sí 2. Ẹ jọ̀ọ́, ẹ bá wa tẹ love and like, ẹ bá wa tẹ love and like, ẹ bá wa share ẹ. Ọ̀rọ̀ tí bọ̀dá yẹn ń sọ, ó really make sense, ó dẹ̀ really mọ́gbọ́n dání. Ẹ bá wa tẹ love and like, ẹ bá wa share ẹ. Wọ́n ti ń fẹ́ flag program yẹn. Ara tá à ń sọ ń pa Yorùbá nìyẹn. Tó bá ti di pé àwọn èèyàn wa míì wọ́n rí i pé. So bí a ṣe ń sọ̀rọ̀ lọ, ẹ jẹ́ kí a máa gbọ́ ọ̀rọ̀ Lagos governor lọ.
Bájò ìjà.
Àwa ò wà.
Ètò ààbò àtàláfíà.
Ètò ààbò àti àlàáfíà, bí ìrọ̀rùn ṣe máa dé bá Yorùbá.
bí ìrọ̀rùn ṣe máa dé fara Àwa gbọ́ pé nǹkan kan wà tẹ́ fẹ́ ṣe láìpẹ́ láì jìnnà yìí o.
Ẹ ó dàn sá.
Ok sir.
Now, lórí nǹkan tí mò ń sọ lọ tẹ́lẹ̀ ni wípé now, nígbà náà lọ́hùn tí ìjọba àti àwọn àtàwọn àgbẹ̀ ò gbà, so ìjọba ńlá ti gbé àwọn ológun dìde, ṣùgbọ́n Àgbẹ̀kọ̀yà ṣẹ́gun gbà náà.
Ìjọba gbé ológun dìde.
Bẹ́ẹ̀ni.
Against Àgbẹ̀kọ̀yà.
Against Àgbẹ̀kọ̀yà.
Ó túmọ̀ sí wípé Àgbẹ̀kọ̀yà àti ìjọba ti jọ kó lárí.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti jọ kó láàrí tó yẹ pé Àgbẹ̀kọ̀yà borí wọn.
Ohun tí a máa ń gbọ́ kiri ni pé kò sẹ́ni tó bá ìjọba jà tó borí.
Àgbẹ̀kọ̀yà borí ìjọba o. Ìyẹn la máa fi ń kọ orin pé Àgbẹ̀kọ̀yà yìí ti gbogbo wa ni, kó máa gbọ́dọ̀ bàjẹ́ ọ̀dọ̀wọ́ wa, torí kò sẹ́gbẹ̀ mìíràn tí a lè ṣe tó lè dàbí Àgbẹ̀kọ̀yà yìí. Ẹ jẹ́ ká sowọ́pọ̀, ká fìmọ̀ ṣọ̀kan gbé, kájọ gbé.
Ti la nǹkan kan kọjá pẹ̀lú ìjọba.
Bẹ́ẹ̀ ni, ó ní orin kan tí mo fẹ́ rántí. Sọ̀rọ̀ mi yé yín sí wọn. Àgbẹ̀ ò jagun lójú mi rí o, àgbẹ̀ ò jagun lójú mi rí o, bàbá wa Tàfà Adéoyè, bàbá wa Tàfà Adéoyè ló máa jà o, ee ló máa jà o, ló tún borí, ló máa jà o, ló tún borí o, ló máa jà o, ló tún borí o, bàbá wa Tàfà Adéoyè, bàbá wa Tàfà Adéoyè ló máa jà o, ee ló máa jà o, ló tún borí. So nígbà yẹn, ìgbà tí wọ́n wá ṣẹ́gun, so ká má fa ọ̀rọ̀ gùn ní kúkúrú torí àsìkò. So Àgbẹ̀kọ̀yà dúró fún kí ìyà má bàa jẹ ọmọ Yorùbá. Àgbẹ̀kọ̀yà dúró fún pé ẹ̀tọ́ tó bá jẹ́ ẹ̀tọ́ Yorùbá kí wọ́n fún wa, torí pé kí ni, tá bá wò lọ, tá bá wò bọ̀ tẹ́lẹ̀ kó tó di pé president wa, bàbá wa Alhaji Aṣíwájú Ahmed alias Jagaban lóògùn ọ̀fẹ́ o, kan tó gba presidency, ọmọ Yorùbá ní fàsẹ́yìn tó pọ̀. So ó fìyà jẹ wọ́n á. Ìyẹn ní oríṣiríṣi, gbogbo oríṣiríṣi ẹgbẹ́ tá a tún fi dìde pé ìyà ò gbọdọ̀ jẹ wá, bíi pé kó máa gbé ọmọ lọ, kó máa ṣe oríṣiríṣi, so kó máa wọlé jíyàn gbé. Kí dẹ̀ ló fà á? Òun ní ìṣẹ́.
Àwọn kan gbé yẹn, wọ́n máa béèrè 15.
Nísìnyí bí tíṣẹ́ Nàìjíríà dé sí, ìyàwó ti di ìyàwó níyàwó, ọkọ ti dọkọ ọlọ́kọ, ọmọ ti dọmọ lọ́mọ. So gbogbo yẹn náà ló tún bá Nàìjíríà jà, but kọ́lọ̀ ń kó ṣàánú wa, kọ́lọ̀ má jẹ́ kí rírí ṣe wá dúró.
Àmín àṣẹ.
So gẹ́gẹ́ bí nǹkan tẹ́ béèrè ń sẹ̀ lè wá béèrè ọ̀rọ̀ yín.
Ẹ ti kó ọ̀rọ̀ já, ẹ ti sọ tó jẹ́ kókó nínú ọ̀rọ̀, ṣùgbọ́n lákàntí round the hub bí àṣà olóyìnbó, ó ní pé kí wá ní ẹ mọ̀ pé ẹlẹ́rù ló máa ń kọ́kọ́ gbé.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin àgbà ló máa ń sọ bẹ́ẹ̀, òtótó bí òwe o. Kí wá ní àbá tí Àgbẹ̀kọ̀yà ní? Torí pé Àgbẹ̀kọ̀yà kì í ṣe gẹ́gẹ́ bí àwọn bàbá wa yẹn ṣe sọ ṣáájú tẹ́lẹ̀ wípé Àgbẹ̀kọ̀yà kì í ṣe ẹgbẹ́ tẹ́nìkan lè sọ pé kó má sí mọ́. Torí pé àwọn àgbààgbà Yorùbá ló bẹ̀rẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé ìjàngbara ń sìn, àwọn kan ti fẹ́ sọ di mẹ́ta tẹ́ ń kọ́bọ̀, wọ́n fẹ́ rubbish ẹ̀, ṣùgbọ́n ẹ̀yin jẹ́ kó yé wa wípé àwọn àgbà ṣì wà tọ́dẹ̀ ṣetán láti tún ilẹ̀ Yorùbá ṣe nípasẹ̀ ìjàngbara, pàápàá jùlọ nípasẹ̀ Àgbẹ̀kọ̀yà. Now, kí wá ní àwọn àbá tí ẹ ní? Ẹ ń sọ pé wọ́n ń jiyàn gbé, wọ́n ń wọlé gbéyàn, nǹkan wọn ẹ kò sí àánú fáwọn àgbẹ̀, kò sí ìrànlọ́wọ́.
You are welcome, Mr. Sunday Adebanjo.
Kí wá ní ètò
Kò ní sú yín, kò ní rẹ̀ yín sà. Ẹ kú gbòkègbodò. Mo ń rí yín everywhere, kò ní rẹ̀ yín.
Ìgbà wo ló fẹ́ bẹ̀rẹ̀? Ọ̀nà wo lẹ fẹ́ gbé gbà? Àti pé benefit wo, àwọn àmúyẹ ìbùkún wo ni àwọn ọmọ Yorùbá máa wá rí? Ìtura wo ló máa dé fún àwọn ọmọ Yorùbá nípasẹ̀ ìgbésẹ̀ tẹ́ fẹ́ gbé náà?
Ọlọ́run ló ní gbogbo nǹkan. Gbogbo nǹkan tọlọ́run ni. Aṣòro ṣe bí ntọ́lọ́run lọ́wọ́ sí. Àmì mi nígbàgbọ́ pé tí àdúrà tá a fẹ́ ṣe, Ọlọ́run á fún wa ṣe, àti pé kí ìran kí Àgbẹ̀kọ̀yà tún lè tún
Kó tún lè rí bó ṣe yẹ kó rí bí tìgbà kan.
Pé kò ságbẹ̀kọ̀yà, àbágbẹ̀kọ̀yà ẹgbẹ́ aláwo, àwọn ò ṣẹgbẹ́ aláwo, ẹgbẹ́ ìjàngbara làgbẹ̀kọ̀yà o. Àwọn òde kì í ṣe pé bóyá Ògún là ń bọ àṣọ Ọlọ́run kìíní kan, irọ́ o. Àáfàá wà nù Àgbẹ̀kọ̀yà, wòlíì wà nù ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà, ìmáàmù wà nù ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà.
Ẹ̀wọ̀n ẹgbẹ́ àgbà náà wà bẹ́ẹ̀.
Àwọn ẹgbẹ́ àgbà náà wà ń bẹ̀ gan. Ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà is just a security fúnlẹ̀ Yorùbá. Sókè má bẹ̀rù wípé bóyá àwo là ń ṣe nínú ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà àbí ẹgbẹ́ awo ni àbí kìíní kan. Àgbẹ̀kọ̀yà difference gbogbo yẹn o. Àgbẹ̀kọ̀yà ò ṣàwò o, àdẹ̀mú awo ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà. N tó bá jọ òun la fi ń wé òun. Àgbẹ̀kọ̀yà làgbẹ̀kọ̀yà o. Má dalẹ̀ ló wà ń bẹ̀ o. Ìwọ tó bá wọnú ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà, tó bá dalẹ̀, tó bá lọ, tó bá búra, tó bá lọ dalẹ̀ wẹ́, ó pè ó kọ lọ́wọ́.
Ìmúra tí wọn kì í ṣe fake o.
Torí àwọn kan náà kọ́ jagun Àgbẹ̀kọ̀yà tó ti kú, tó dẹ̀ pé wọ́n jà ọjà alájà yìí tó gún gbé lọ.
Wọn ò dẹ̀ sùn.
Wọn ò dẹ̀ sùn. Fún wa sọ pé ó lọ búra Àgbẹ̀kọ̀yà, ìbúra làgbẹ̀kọ̀yà ni.
Tó o bá ti dalẹ̀, kò sí nǹkan kan. Ẹ máa bọ̀, a fẹ́ mọ́ security kí gbogbo wa jọ jà fúnra wa. Ẹ má bẹ̀rù, ọkùnrin ni wá. Ẹni tí ò bá tó bá ń bẹ̀rù kò lè rógún lé bàbá ẹ̀ jẹ. Ẹ má wo pé kínní, ẹ̀yin náà ẹ máa bọ̀, ẹ jẹ́ ká jọ ṣe ẹgbẹ́ ìjàngbara yìí kí ìyà má jẹ ọmọ Yorùbá.
So ìdí tí ẹ ṣe gbé ètò àdúrà kalẹ̀ nìyẹn pé gbogbo ilẹ̀ Yorùbá, ẹkùn mẹ́fẹ̀ẹ̀fà sí mẹ́jẹ̀ẹ̀jọ, wípé kí ètò ààbò kó lè gbilẹ̀ nílẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á fún wa ṣe.
Bẹ́ẹ̀ni.
Kò jẹ́ bó ṣe jẹ́. Ibi tí a rí ọ̀rọ̀ yìí délé ní òun nìyí o. Gbogbo ọmọ Yorùbá, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ó dọwọ́ Ọlọ́run, ó dọwọ́ yín, ó dọwọ́ gbogbo wa. Ẹ jẹ́ ká sowọ́pọ̀, ká dúró ti ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà. Kì í ṣe ẹgbẹ́kẹ́gbẹ́, kì í ṣe ẹgbẹ́ ọmọọ̀ta, kì í ṣe ẹgbẹ́ jàgídíjàgan. Ẹgbẹ́ kan ṣo tó ti wà nìyẹn. Òun ló bí ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ tó wà nílẹ̀ Yorùbá lẹ́ni, títí kan àwọn tó ń ṣe ètò ààbò. Lágbára Ọlọ́run, bí ẹ̀rẹ̀ ṣe ń bá wa dá sí, tẹ̀ ń bá wa gbé, ojú òní ti gbogbo wa. One love keep us together.
So kò jẹ́ bó ṣe jẹ́ ọ̀rọ̀ ní.